Ẹ̀yin tí ẹ máa ń sọ pé ilẹ̀ Israeli, àyànfẹ́ Ọlọ́run ni wọ́n, they were the chosen people, they were the chosen people. Àwọn tí Ọlọ́run yàn, àyànfẹ́ Ọlọ́run, wọn tí ẹ lè ṣẹ̀, wọn ò lè ṣe aburú, kò sí ohun tó fẹ́ ṣe tí ò dẹ́ ogbó tó bá ti ṣe báyìí, àwọn ni wọ́n máa ń jàre. Wọn bọ́ ṣe ń pààyàn tó yẹn náà, àwọn náà ń jàre. Àwọn tó ń bá wọn jà, àwọn tí ilẹ̀ Israeli bá ń pa, àwọn la gbé sùnmọ̀mí. Ẹni tó ń pààyàn, òun ni àyànfẹ́ Ọlọ́run. Ṣé ìjúwe Ọlọ́run lọ́dọ̀ tiẹ̀ nìyẹn nínú ọpọlọ ẹ̀? Kódà kí pásítọ̀ yín kó máa sọ fún yín pé Ọlọ́run wà lẹ́yìn àwọn kan kan máa pa ẹnìkan, ṣé ìjúwe Ọlọ́run ti yín nìyẹn? Tó bá jẹ́ ìjúwe Ọlọ́run ti yín nìyẹn, kì í ṣe Ọlọ́run gidi ló ń sìn. Kí n tó wá lọ, ẹ jẹ́ mú fọ́nrán yìí wá níbi tí wọ́n ti ń ṣe àjọyọ̀ ọdún àwọn LGBT. Ṣe rí ọdún tá à ń sọ yìí, ọdún àwọn kòdíjọ̀bọ̀. Ṣe mọ àwọn tó ń pè ní kòdíjọ̀bọ̀? Àwọn kí ọkùnrin máa bá ọkùnrin sùn. Wọ́n máa ń ṣe Lovers Day gẹ́gẹ́ bí Valentine tí àwọn ọ̀dọ́ máa ń ṣe, olólùfẹ́ sólólùfẹ́. Àwọn náà máa wá ń ṣe LGBT títí àjọ̀dún àwọn kòdíjọ̀bọ̀ nílùú wọn tó máa ya síta, àwọn àgbò tẹ̀ wọ́n á ṣe, wọ́n dẹ̀ fọwọ́ sí, torí ó wà nínú àkọọ́lẹ̀ pé ṣe rí ilẹ̀ Ísírẹ́lì, ibẹ̀ ni kòdíjọ̀bọ̀ ti pọ̀ jù lágbàáyé. Tó bá ní kán ká àwọn gay ni mo mean, àwọn tó ṣe jẹ́ kòdíjọ̀bọ̀, kí ọkùnrin máa bá ọkùnrin sùn, ilẹ̀ Ísírẹ́lì ló ti pọ̀ jù lágbàáyé. Ẹ̀yin náà ẹ mú fóònù ayélujára, ẹ tẹ́ sí kẹ́ ẹ béèrè, ẹ bá bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ nǹkan fi fọ́nrán kan kékeré báyìí tó máa júwe pé báyìí náà ṣe ń ṣe àjọ̀dún náà. Ẹ rí bínú wọn ṣe máa dùn nínú àjọ̀dún yẹn. Kẹ́yìn náà wo fọ́nrán yẹn, kẹ́ wo fúnra yín.
Is that baklava?
That looks like.
Oh, that's Alipal.
Remember, one out of four identifies.
One of four of them identifies as Imagine what goes on in their bunkers when there's bombs dropping above them.
LGBT.
Ugh, it's disgusting. It's
These are the chosen people of God, bro.
Disgusting.
I'm just asking for.
Àwọn tí Ọlọ́run yàn nìyẹn. Tó bá jẹ́ pé Ọlọ́run ló yàn wọ́n, Ọlọ́run tó yàn wọ́n yẹn lẹ́yìn gbàgbọ́ pé Ọlọ́run ti yín náà, Ọlọ́run tí yín ò ṣe Ọlọ́run. Ọlọ́run kò ń ṣe Ọlọ́run, ṣètọ́n ni, Sátánì ni, kì í ṣe Ọlọ́run. Èṣù lọ́lọ́run tí yín yẹn. Tí wọn náà bá gbàgbọ́ nú Ọlọ́run tó yàn àwọn ẹni, ohun tá à ń sọ fún yín nígbà àwọn ẹni yóò ṣe ẹni Ọlọ́run, wọ́n ń ṣèyàn Ọlọ́run, wọ́n kó sábẹ́ ọ̀tọ̀ làwọn Jíù. Mo yìí máa ṣàlàyé àwọn tó ń jẹ́ Ísírẹ́lì fún yín, màá mẹ́rìí wá dáadáa àwọn tó ń jẹ́ Ísírẹ́lì yàtọ̀ sí ìkọkúkọ àbí ìsọkúsọ táwọn òyìnbó sọ. Màá ṣàlàyé fún yín ní ojú ìwé mi, ní ojú ìwé tí à ń lò yìí, ọ̀rọ̀ ṣùnùkùn yìí, àlàyé sì ń bọ̀ ńbẹ̀. Mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ bí àwọn ẹni ìmọ̀ èjé èèyàn bú bọ́n ṣe yàtọ̀ sí wa, ìwàkiwà tó ń wù. Màá kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. Tẹ́ bá ti wá rí tán, màá ṣàlàyé ìwà tó ẹ̀ bí wọ́n ṣe ṣe, bọ́n ṣe ṣẹ̀wà gbogbo ẹ̀. Àwọn wo ló ń jẹ́ Ísírẹ́lì, màá ṣàlàyé. Kódà nípa ilẹ̀ Lárúbáwá náà, gbogbo ẹ̀ láì máa gbọ́ lórí ojú ìwé tẹ wà yìí, péèjì tẹ wà yìí ní ọ̀rọ̀ ṣùnùkùn. Ẹ ṣùgbọ́n ẹ bá mi like, kẹ́ share, kí ẹ follow, ẹ bá mi subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.